Béèyàn bá fẹ́ gbé Nàìjíríà, téèyàn fẹ́ ṣoríire nínú ẹ̀, téèyàn fẹ́ lálùbáríkà, téèyàn sì fẹ́ fi ìdùnnú gbé bẹ̀, èèyàn gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn o. Gbajúmọ̀ àgbà òṣèrékùnrin ni Alàgbà Yẹmí Ṣọ́ládé ni ló mà sọ ọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, tí ọ̀rọ̀ náà tó sì ti ń dá awuyewuye ńlá sílẹ̀ títí di àsìkò yìí. Ọlọ́run àti Yẹmí Ṣọ́ládé fúnra ẹ̀ ló mọ tí ọkùnrin náà jẹ yóò tó fi gba orí ẹ̀rọ ayélujára lọ́sẹ̀ tó kọjá ẹ̀, tí bàbá náà sì lọ kọ síbẹ̀ léèdè òyìnbó pé "To live in Nigeria, one must be a cult", èyí tó túmọ̀ sí èdè Yorùbá pé kí èèyàn tó lè gbé Nàìjíríà pẹ̀lú ìrọ̀rùn, téèyàn sì fẹ́ ṣe dáadáa, èèyàn gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn o. Ohun tí àfọwẹ́wẹ́ ọ̀rọ̀ Yẹmí Ṣọ́ládé ń sọ ni pé lọ́dọ̀ tiẹ̀, gbogbo àwọn tó ń rí ṣe ní Nàìjíríà, tí wọ́n jẹ́ olókìkí, tí wọ́n jẹ́ gbajúmọ̀, tí nǹkan sì ń dùn fún wọn, ni wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn kan tàbí ìkejì. Yẹmí Ṣọ́ládé náà wá tó ń fi èyí gba àwọn èèyàn àtàwọn olólùfẹ́ nímọ̀ràn pé àwọn náà gbọ́dọ̀ parapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ìyẹn tí wọ́n bá fẹ́ ṣe rere ní ayé, tó sì fẹ́ gbé Nàìjíríà pẹ̀lú rọrùn. Látìgbà tí Yẹmí Ṣọ́ládé tó kọ ọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá yìí náà, bí nǹkan ṣe dàrú fún un, pàápàá báyé ṣe sú tí nǹkan burú fún un, àtìgbà tó ti sọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ náà má ti dàríyànjiyàn lórí ẹ̀rọ ayélujára. Níṣẹ́ làwọn èèyàn ń gba ọ̀rọ̀ náà bí ẹni gba igbá ọtí mọ́ra wọn lọ́wọ́, báwọn kan ṣe ń sọ pé ọ̀rọ̀ burúkú gbà tí ò yẹ kí wọ́n bá lágbà lẹ́nu àgbà òṣèré bíi Yẹmí Ṣọ́ládé, pàápàá bí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ṣe ń wò ó gẹ́gẹ́ bí bàbá àtàwòkọ́ṣe ni ló jáde lẹ́nu ẹ̀, táwọn míín sọ pé àwọn mọ ọ̀pọ̀ àwọn tó ń ṣe dáadáa Nàìjíríà tí nǹkan ń dùn fún, tí wọn kò sì mú nǹkan míì mọ́ Ọlọ́run, kódà tí wọn kò ṣe ẹgbẹ́ òkùnkùn rí. Ṣùgbọ́n àwọn míín sọ wípé ìrírí ni bàbá ọgbọ́n, ó ní nǹkan tí Yẹmí Ṣọ́ládé rí tó fi sọ bẹ́ẹ̀. Wọ́n ní ká má gbàgbé pé bàbá náà ti pẹ́ láyè, bẹ́ẹ̀ ló tún ti wà láàrin àwọn alágbára, tó sì jẹ́ olókìkí èèyàn fún àìmọye ọdún. Wọ́n ló mọ nǹkan tó ti rí. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn ibi tó ti dé àtàbọn ibi tó ti rìn sí ni ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn tó ṣe dáadáa Nàìjíríà tí wọ́n jẹ́ olówó tabua ni wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ Yẹmí Ṣọ́ládé? Ṣé béèyàn bá fẹ́ ṣe rere Nàìjíríà, téèyàn fẹ́ gbé pẹ̀lú rọrùn, ṣé lóòótọ́ ni pé èèyàn gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ òkùnkùn gẹ́gẹ́ bí Yẹmí Ṣọ́ládé ṣe sọ?